Ṣẹlẹ̀ nínú ayé mi, oṣù yìí tó parí o, ọdún yìí tún ti lọ, àwọn ẹ̀wọ̀n pẹ̀lú ọdún bàbá. Ẹ̀fà ló wọ́n kiri àti ìbùkún sọ́dọ̀ mi ọ̀lọ́. Olórí ẹ̀ tí wọ́n wá sọ́dọ̀ mi lọ. Ẹ̀fà ló wá ní rí ẹ̀sẹ̀ ìbùkún sọ́dọ̀ mi ọ̀lọ́. Olùgbẹ́ tí wọ́n rí ànúgbà, àdúgbẹ́ àrí ànúgbà, torí kò ṣe gbogbo ènìyàn lórí ànúgbà tó. Ìjọba sọ̀rọ̀. Wọ́n dúpẹ́ orí ànúgbà, àwọn dúpẹ́ àrí ànúgbà, torí kò ṣe gbogbo ènìyàn lórí ànúgbà tó. Wálé ọmọ tó lọ́wọ́ nọ́mà ọ̀gá rẹ̀ di ọmọdé. Kọ̀ọ̀kùnrin kò sókun lára kò sókun kò sọmọkùnrin. Ọ̀gá gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ àbúrò ọmọdé kíkà àbúrò tàtúntẹ́ jíwá tẹ́ẹ̀tẹ́ làwọn ọmọ sí fíìmù àbá àti àjíwá o láwọn àbúrò tàjẹ́ òjíwá òun lórí ọkọ̀ tiwa ìyẹn lè kó pẹ̀lú àyàlàbí àjíwá ẹ̀ Mr. Radio Mania ẹ̀ tí gbọ́ ìwé tá a fi lọ́rẹ̀ yìí no one no man kò sókun kò sọmọkùnrin bá so bó o bá máa jẹ́ ọmọkùnrin láyé àmọye okun ló máa dojú bá kúnlé lábàgà mi àlàbí rẹ̀ lọ́wọ́ bó o tó lè dọkùnrin alágàbà àti ló sọ fún wa yẹn.